Ọ̀rọ̀ ìlú yìí níbi tó dé, ìyẹn gbọ́dọ̀ máa fojú sọ́nà káàkiri ni. Àwọn ọ̀dọ́ ìlú yìí, ìwà burúkú wọn ti pọ̀ jù.
Ẹ̀yin wo nìyẹn? Kí lẹ̀ ń ṣe mí báyìí? Kí ló ṣe kí ló ṣe? Ẹ̀ẹ́, ìwọ lọ̀rẹ́ olóògùn àbí? Tiẹ̀ ti wo, a máa bá yìí jẹ́ lórí. A máa bá jẹ́ lórí.